A yìn ọ́ lógo o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára nínú ayé mi. Wípé ó mú mi sùn tó mú mi jí ní àtàfà. Èyí ni ọjọ́ kẹta, ìyẹn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù, fún agbára rẹ èyí tó tún fi mú mi wà láàyè àti láàyè láti lè yìn ọ́, láti lè fẹ̀mí ìmoore hàn níwájú ìgbà ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, èyí fún títóbi àtagbára rẹ nínú ayé mi, bàbá, èyí fún oore ọ̀fẹ́ àtàlù tí mo rí gbà, àní láti lè mú mi wà láàyè láàyè rere ní àlàáfíà àti agun pípé níwájú rẹ, láti lè yìn ọ́, láti lè gbé orúkọ rẹ ga, àní nínú ìyìn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù yìí, èyí tó lè jẹ́ ọjọ́ kẹta rẹ̀. Bàbá, ọmọ ṣe o fún agbára àṣepẹ́ tí wọ́n ṣe nínú ayé mi, fún agbára àṣepẹ́ tó ń lù láti mọ tẹ̀síwájú ní oore nínú ayé mi, láti mọ ṣàṣepẹ́ nínú ayé mi. O ṣé bàbá, o ṣé ọmọ, nítorí pé agbára kọ́, ọgbọ́n kọ́, ìmọ̀ kọ́, mímọ̀ ṣe kọ́, bí kò ṣe pé àánú, oore ọ̀fẹ́ àti tóbi àtagbára nínú ayé mi. Ọmọ ṣe bàbá, ọmọ ẹ̀mí mímọ́. Olúwa, fún ohun ògo tuntun tí wọ́n tún ṣe ní ọ̀tun ní ọjọ́ tòní, fún iṣẹ́ agbára ọ̀tun tí wọ́n tún ṣe ní ọjọ́ tòní, fún ìjẹ́rìíwáyé tí wọ́n tún jẹ́rìíwáyé ní ọjọ́ tòní ní gbogbo ọ̀nà. Olúwa, o ṣé, àní fún ogun wa tí wọ́n tún gún wa láàrin wa ti gbogbo agbára rẹ láti bùkún ayé ẹnì kọ̀ọ̀kan wa, láti súre sọ ẹnì kọ̀ọ̀kan wa, láti ṣàṣepẹ́ inú ayé kọ̀ọ̀kan wa, àwa tàwa níbí àti wa tí wọ́n gbọ́ wa tí wọ́n wà. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé mímọ́, àtòbíjọba, gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn títí láwọn ìyàmọ̀ ìwé orúkọ lógo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Exodus orí 15, ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 3 rẹ̀. Exodus orí 15, ẹsẹ̀ 1 dé 3. Nígbà náà ni Mósè àti àwọn ọmọ Ísírẹ́lì kọ orin yìí sí Olúwa. Wọ́n sì wí pé, èmi ó kọrin sí Olúwa, nítorí tí ó pọ̀ ní ògo, àti ẹṣin àti ẹlẹ́ṣin òun ni ó bì ṣubú sínú òkun. Olúwa ní agbára àti orin mi, òun ni ó sì di ìgbàlà mi. Èyí ni Ọlọ́run mi, èmi ó fi ìyìn fún. Ọlọ́run bàbá mi, èmi ó gbé lékè. Ọlọ́run ní orúkọ ológun ní Olúwa, Olúwa ní orúkọ rẹ̀. Èmi ó kọrin sí Olúwa nítorí ó pọ̀ ní ògo. Orí ọ̀rọ̀ wa tá à ń gbéyẹ̀wò fún ìyẹn ọjọ́ mẹ́ta tí ó bẹ̀rẹ̀ oṣù yìí. Olúwa ní agbára mi àti orin mi, tí ó dá mi sí láti mọ̀ yìn àti láti mọ̀ polongo iṣẹ́ agbára rẹ̀ àti títóbi rẹ̀. Ọlọ́run Olúwa ẹlẹ́dàá àwọn ọmọ ogun, òun ni agbára mi àti orin mi tí ó dá mi sí láti mọ polongo títóbi rẹ̀ àti agbára àti iṣẹ́ ìyanu rẹ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọ̀nà nínú àjọ ayé mi, nínú ohun gbogbo pátápátá tí mo bá ṣe. Ìwọ ńkọ́? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni fún wọn náà, ẹ jẹ́ pé kí ni ó tọ́, ó sì yẹ kí àyèmí àti ẹ̀ka jọ jùmọ̀ sí kí ni yìn bàbá yẹn lọ́nà tọ̀tọ̀ àti lọ́nà tó yẹ, tí gbogbo agbára wa, tí gbogbo ọkàn wa nínú òní títún sọjọ́ kẹta ìyìn tó bẹ̀rẹ̀ oṣù ìkẹrin tá a wà nínú rẹ̀, èyí tí ń ṣe oṣù àjọyọ̀ àjíǹde Jésù Kristi fún ìgbàlà aráyé. Amen. Jẹ́ ká jọ fi ayọ̀ wa hàn níwájú bàbá yẹn. Jẹ́ ká jọ fi inú dídùn àtàráyà yìn bàbá yẹn, nítorí pé kí ni kò sí ohun méjì tó ń bèrè wájú pé kí ni ká sá ti mọ yọ̀, ká sì mọ yìn, ká sì mọ gbéga lọ. Gbọ́ ohun kan tí mo fẹ́ kó yé ọ ni wípé Ọlọ́run dá àwọn ènìyàn rẹ̀ sí nítorí ẹjọ́, nítorí àròyé, ṣùgbọ́n ó dá wa sí láti mọ ròyìn títóbi rẹ̀. Ó dá wa sí láti mọ yìn. Ó dá wa sí láti mọ mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kan mọ kún fún ayọ̀ àti inú dídùn láti mọ yìn. Ìdí tọ́lọ́run fi dá ènìyàn ní àwòrán ara rẹ̀ nìyí, láti mọ jọba lórí ohun gbogbo tí ó dá, láti mọ jẹ́ alákòóso lórí ohun gbogbo tó dá, láti mọ fi àwọn ohun gbogbo tó dá dára tí ọba wù wọ́n. Ìdí ìtọ́ba ti fi pé kíni nígbà tọ́lọ́run dá ènìyàn tán, ó fi ohun gbogbo síkàwé ènìyàn láti fún wọn ní orúkọ tí ọba wù ènìyàn, láti lè mú kí ògo ìyẹn ọlá kó lè mọ jẹ́ tirẹ̀. So wíwà tí mo wà láyè lónìí, wíwà tó wà láyè lónìí, gbọ́ mi, ibi yòówù kó wù kó wà kó ti bára rẹ, ọtẹ Ọlọ́run kò tẹ Ọlọ́run, mọ̀ wípé kíni kì í ṣe fún nǹkan méjì ló sì fi kù láyé lórí òkè pẹ̀ bí kò sí pé kíni láti mọ yin Ọlọ́run lógo. Yàtọ̀ sí yin Ọlọ́run lógo, láti mọ sọ nípa títóbi rẹ̀, láti mọ jẹ́rìí sí ìwà láyè àti agbára rẹ̀. Wọ́n pé Ẹ̀yin ká mọ̀ sọ pé sọ kí ni tẹ́ fẹ́ jẹ́rìí nípa títóbi àtagbára rẹ̀ pẹ̀lú ìwà ipò tí ẹ wà. Gbọ́, ìwọ tó wà lẹ́wọ̀n kó tó dẹ́wọ̀n yẹn, àwọn kankan sàṣà ni ọ̀sà sí kìíní ló ti sálábà pàdé tó jẹ́ àwọn iṣẹ́ agbára Ọlọ́run alààyè nínú ẹ̀wẹ̀ yẹn. Bóyá Ọlọ́run fẹ́ kó lọ ròyìn títóbi rẹ̀ fún àwọn kan ni, àwọn kan bẹ bóyá wọ́n nídìí tó ìjẹ́rìí agbára Ọlọ́run nípasẹ̀ rẹ̀ ni Ọlọ́run fi mú ọ lọ síbẹ̀. So nínú ẹ̀wọ̀n tó wà yẹn, fi ayọ̀ àti dídùn yìn bàbá yẹn, sọ nípa títóbi rẹ̀. Àwọn tí wọ́n fẹ́ gbọ́ wọ́n wà níbẹ̀. Tí wọ́n bá lọ síbẹ̀, wọn ò lè rí gbọ́, nítorí pé kí ni, kò sí ẹni tí ó kú láti ta lọ síbẹ̀. Ìwọ̀nba pélése ni àní àwọn èèyàn mọ́ ń lọ sẹ́bẹ̀ sí ilé àgọ́ àwọn ẹlẹ́wọ̀n láti lọ mọ kéde rere, láti lọ mọ ròyìn títóbi, láti lọ mọ wàsọ nípa ìrònúpìwàdà àti ìjọba Ọlọ́run. So ọmọ wo pé kí ni, ọ ò ṣe kankan, lóòótọ́ ni ò ṣe kankan. Ọ sọ pé òun gbàdúrà, òun gbàwẹ̀ mẹ́, kí ló tó wá fi jẹ́ pé kí ni ẹ̀wọ̀n lọ́rẹ́ wá kàn láì mọ́wọ́ láì mẹsẹ̀ nínú? Kì í ṣe pé ẹ̀wọ̀n lọ̀rọ̀ rẹ kan, ṣùgbọ́n Ọlọ́run ló fẹ́ lò láàrin yẹn fún jìrọ̀ kan àwọn kan láti mú kí ayé tí wọ́n rò kó lè gba yí padà láti yìn Ọlọ́run lógo. Ó tún mú mi rántí ìtàn ọ̀rọ̀ tí ìgbà kì í sọ̀rọ̀ tán gan, ìtàn ṣẹlẹ̀ gangan ni. Ọ̀kan lára àwọn wòlíì àgbà kan àgbáyé, wọ́n ní àwọn àtàwọn nìkan wọ́n lọ sí ẹlẹ́wọ̀n láti lọ ṣàbẹ̀wò síbẹ̀. Wọ́n débẹ̀, àwọn ẹlẹ́wọ̀n wọ́n ní kí wọ́n kọrin, wọ́n kọrin, wọ́n yin Ọlọ́run, ẹ̀rù sì bà wọ́n gangan. Gbogbo àwọn tí wọ́n mẹ́bẹ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ ní kálukú dé, bó ọ̀tọ̀ọ̀tọ̀ ní tó gbé kálukú dẹ̀wọ̀n, ọ̀tọ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀ ní ọjọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ àti ohun ọ̀tọ̀ọ̀tọ̀ ló gbé kálukú dẹ̀wọ̀n. Ṣùgbọ́n nígbà tí wọ́n yin Ọlọ́run, àwọn kíyèsí wọn, ó wá dàbẹ́ ni pé kíni àwọn yẹn láti kékeré ni wọ́n ti ń bá bọ̀. Wàá wò bí àwọn yẹn ṣe wà lẹ́wọ̀n yẹn, bóyá àkọ̀mọ́wọ́ kọ̀ mẹsẹ̀ ló gbé wọn débẹ̀, ṣùgbọ́n tí wọ́n ṣe yẹn, sọmọ iye ọkàn tó jèrè lọ́wọ́ láti tí Ọlọ́run ó jèrè láti pàṣẹ titi wọn, àbí àwọn iye ọkàn tí ó jẹ́wọ́ Jésù Kristi nípasẹ̀ titi wọn. Ìtọ́ bá fi mu tí ìránṣẹ́ Ọlọ́run gangan fúnra ara rẹ̀ tó bá fi lè lami lójú lórí àwọn yẹn wípé ha, sáwọn ẹlẹ́wọ̀n ni wọ́n yin Ọlọ́run tó báyìí, kí ni wọ́n á ṣe mí tí mo ṣe kí ni tí mo wá ìta tí sọ pé ní lè yin Ọlọ́run. So ó ti fi hàn pé kí ni ipò ẹ̀wọ̀n tó wà yẹn kì í ṣe lásán, ó nídìí. Ìwọ tó wà ní hospital tó sùn kalẹ̀, gbọ́ mi, mọ́ rò wípé kí ni Ọlọ́run ò gbàdúrà rẹ̀, Ọlọ́run gbàdúrà rẹ̀, ṣùgbọ́n tó Ọlọ́run fẹ́ ti pàṣẹ rẹ̀ yìnra rẹ̀ lógo ni nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni. So orí hospital tó wà tó ti ń jẹ ìrora yẹn, ohun tó nídìí ni pé kí ni kọ́mọ yin Ọlọ́run, kò sì mọ́ sọ nípa títóbi Ọlọ́run fáwọn mìíràn. Ó ṣeé ṣe bóyá nítorí àwọn kan lọ́lọ́run fi mú ọ lọ síbẹ̀ láti lè pé kí wọ́n lè gbọ́ nípa títóbi ọwọ́ Ọlọ́run alààyè látara rẹ̀, láti pé káwọn náà kí wọ́n lè fi ayé wọn fún Jésù Kristi, kí wọ́n lè gba Ọlọ́run lóòótọ́ pé lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà sì tún ní, kò sẹ́lòmíràn, kò sẹ́gbà kankan níbi kankan mọ́ lẹ́yìn Ọlọ́run yìí. So tó bá kọ̀ láti yan Ọlọ́run torí ìrora tó ń jẹ àbí nítorí wípé kí ni ibi tó fẹ́ wà kọ́ lọ wà, gbọ́ mi, ọ̀dákùn sọ̀rọ̀ ayé rẹ ni o. Má rò pé nítorí pé o ti kọ̀ tó máa ń kanra tó ń pèsè ṣọ̀rọ̀ṣọ̀rọ̀ lọ́rọ̀ àsìkò nítorí pé òun ó ṣe kí ni ó mọ̀ náà. Kàkà bẹ́ẹ̀, nígbà tó ń bá yìn gangan tó ń jẹ́rìí títóbi rẹ̀ gan ni ó mú kọ́nà kó sì ṣe kíni kó sì ṣe mú ọkọ níbẹ̀ yẹ pé èyí tó fi mú ọ wà níbẹ̀ yẹn yóò tètè mú wá sí mú ṣe kankan láti pé kó lè kúrò níbẹ̀. Àwọn tó fẹ́ torí títí ẹ̀ gbàlà nínú ọgbà hospital yẹn yóò sì ṣe kíni, yóò tètè fọwọ́ kọ́ wọn, àwọn náà wọ́n sì ṣe kíni, wọ́n tètè wọ́n gbọ́ tí wọ́n gbọ́, wọ́n sì ronú pìwàdà. Ọ̀rọ̀ rẹ ti mọ̀ nìyẹn. Yẹn ni pé kíni ibi kọ̀ọ̀kan tí o ti lè bára rẹ mọ̀ pé Ọlọ́run mú ọ wà níbẹ̀ fún jìrọ̀ káwọn kan ni. Mọ̀mọ́ sọ kíní yẹn fáwọn yẹn ní gbogbo gbà. Ibikíbi tó bá dé, ohun àkọ́kọ́ tó ní láti kọ́kọ́ ṣe ni wípé kíni, Ọlọ́run, ìdí abájọ ló fi mú mi wà níbẹ̀ yìí, jẹ́ kí n mọ̀ kí n lè gbé ìgbésẹ̀ tó tọ́ àti ìgbésẹ̀ tó yẹ gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ rẹ àti ìlànà rẹ àti fún ògo àti ìyìnlógo rẹ. Ọlọ́run kì í mú yẹn, kì í fàyè sílẹ̀ kéèyàn kí nǹkan ṣẹlẹ̀ sí ènìyàn àbí kéèyàn wà níbì kan kó má jẹ́ pé kí ó ní ìdí kan gbòógì àbí pàtó. Ọlọ́run máa fẹ́ kí nǹkan kan kó yé èèyàn ni. Ọlọ́run máa fẹ́ fàṣírí kan hàn yẹn ni. Ọlọ́run máa fẹ́ kí èsì kí ni kéèyàn gba àwọn kan là níbẹ̀ ni. Àdúgbò tí mo wà bí tí mo wà sọ̀rọ̀ pé ibi tó wù mí kí n wà ni. No, kì í ṣe ibi tó wù mí kí n wà. Ṣùgbọ́n èjì tí mo fi wà ní báyìí, Ọlọ́run nìkan ló yé. Kò ṣe bí ìṣe sọ pé náà kò tẹ́ mi lọ́rùn, kò tẹ́ mi lọ́rùn. Ṣùgbọ́n nígbà tó lọ sọ pé ibi tó wù òun nìyẹn kí n wà nìyẹn, èmi náà sì gba kámú, mo ṣe kí ni, mo wà níbẹ̀. Now, mẹ̀lẹ́gbà tí mo wà níbẹ̀, tí mo wà ládùúgbò ìtàn, ẹ̀yìn tí ìṣoṣù kan, mo ti rí àwọn ìdí kan gbòógì Tí mo fà nítorí pé kíni, àwọn kan bẹ tí wọ́n sì wà tẹ́ pé kíni, nípasẹ̀ tèmi wọ́n gbọ́dọ̀ mọ̀ pé Ọlọ́run lálágbára. So n tó túmọ̀ sí wípé kíni, mọ́ wo tó ń là kọjá yẹn, ìtọ́ ń là kọjá yẹn, ó ní ìdí abájọ kan. Ìdí abájọ náà ni pé kíni, láì jẹ́ pé kó ló polongo títóbi Ọlọ́run fún àwọn mìíràn, láti pé kí àwọn kan ní agbègbè ibi tó wà, ní agbègbè tó wà yẹn, káwọn náà kí wọ́n lè jẹni tí yóò mọ̀ fi ayọ̀ àti ìdùnnú àtàrà yin Ọlọ́run lógo. Àwọn kan wà nínú ìbànújẹ́ nípa ìjẹ́rìí agbára Ọlọ́run alààyè, nípa sísọ títóbi agbára Ọlọ́run alààyè látọ̀dọ̀ tirẹ̀ pẹ̀lú ìlàkọjá àti ìdojúkọ rẹ̀ yẹn ni yóò mú kí àwọn náà kí wọ́n kúrò nínú ìbànújẹ́ wọn, kí wọ́n wọnú ayọ̀ tuntun mìíràn lọ. So tó bá wá kọ̀ tó ní ò lè yọ Ọlọ́run torí pé tó ń là kọjá, sọ ma pé kí ni, òun dákún sọ̀rọ̀ ayé rẹ ni. Nítorí pé kí ni, bó ṣe kọ̀ tó ní ò lè yọ Ọlọ́run torí pé ìlàkọjá rẹ, nítorí pé pẹ̀lú bó ṣe gbàdúrà tó, pẹ̀lú bó ṣe yin Ọlọ́run tó, pẹ̀lú bó ṣe gbààwẹ̀ tó, sọ yẹ kọ́ lóun kò fi sọkọ wà ní ipò yẹn. Gbọ́ mi, òfin Sátánì lágbára láti lè mọ jẹ gàba lórí ayé rẹ ni. Òfin Sátánì lágbára láti mọ jàre ọ̀rọ̀ lára lórí ayé rẹ ni níwájú Ọlọ́run. So má jẹ́ kí ìlàkọjá àbí ṣòro àbí ṣùgbọ́n rẹ kó di ọ lọ́wọ́ láti gbé Ọlọ́run ga. Nítorí pé kí ni, òun lọ Ọlọ́run tó ní gbogbo ògo, ọgbọ́n tó wí ni. Nígbà náà ni Mósè àti àwọn ọmọ Ísírẹ́lì kọ orin yìí sí Olúwa. Wọ́n sì wí pé, èmi ò kọrin sí Olúwa nítorí pé ó pọ̀ ní ògo, àti ẹṣin àti ẹlẹ́ṣin ni ó bì ṣubú sínú òkun. Olúwa ní agbára àti orin mi. Sọ kọ́ bí oṣù kẹta, oṣù kejì, oṣù kìíní tó làjà yẹn, agbára rẹ ni. No, no. Agbára rẹ kọ́. Pa ọgbọ́n ìmọ̀ òre yẹn kọ́. Wo owó tó ní, ọlá tó ní, ọrọ̀ tó ní, ohun gbogbo tó ní nǹkan, bẹ́ẹ̀ náà ni èmi náà. So ipò yòówù kó wù kó lè mọ wà, ìlàkọjá wù kó lè mọ làkọjá. Ó yẹ kó ti yọ wípé kí ni, Ọlọ́run tí ó mú ọ la oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta já yẹn, òun náà ní alágbára láti ṣe kíni, láti fún ọ ní ìṣẹ́gun lórí gbogbo àwọn nǹkan yẹn. Òun náà lálágbára tó lè pèsè ohun gbogbo tó ń gbògbẹ fún yẹn, ló lè pèsè rẹ̀ fún ọ. Àkókò tó yẹ kó tẹ̀ lọ́wọ́ ni òtítọ́ tí ò fi títẹ̀ lọ́wọ́. So má jẹ́ kí ohunkóhun kan kó di ọ lọ́wọ́ láti yan Ọlọ́run lógo. Sọ ọmọ iye ogun tọ́lọ́run ṣe fún ọ. Gbọ́, sọ́kọ́ bí ìdùnnú Sátánì pé kó jáde nínú oṣù kìíní débi kó jáde nínú oṣù kejì, oṣù kẹta. Ègún, èpè, májẹ̀mú, ogun ẹ̀jẹ̀ gbogbo. Sọ́kọ́ bí ìdùnnú wọn ni pé kó rí ìparí oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta ni. Rárá, rárá, rárá. Ìdùnnú wọn kọ́. Ó wá sọ pé nítorí kíni, bóyá nítorí àárọ̀ kọfẹ́, bóyá nítorí àráyafẹ́, bóyá nítorí pé àìlówó lọ́wọ́, nítorí pé àìníṣẹ́, nítorí pé àárọ̀ ọmọ bí. Gbọ́ mi, ó wá ń ka iye ọdún tó ti wà ní ọkọ. Kí ló fẹ́ kọ Ọlọ́run pẹ̀lú iye ọdún tó ti wà ní ọkọ? Ìtọ́kọ Ọlọ́run ni wípé kíni, ìyìnrìn àìrógò tó fẹ́ yìnrìn àìrógò nínú ayé rẹ̀, ìtọ́kọ Ọlọ́run nìyẹn. So èyí ló yẹ kó mójútó. Kì í ṣe iye ìgbà tó ti wà nínú àpẹ. Ó má bínú, èmi gan mọ́ sí lẹ́kọ̀ọ̀kan, àmọ́ Ọlọ́run láti inú oyún títí títí di ìsìn, ó ti tó gẹ́, ìpọ́njú tó gẹ́. Now, ṣùgbọ́n Ọlọ́run mọ tí ń ṣe. Gbọ́ mi, yẹ kí n tó fi kan lé fún ọ. Gbogbo àwọn ìlàkọjá tí mo là kọjá yẹn, tí ì bá là kọjá lónìí, ìwọ̀nba ni ìbá ní ìmọ̀ àti òye àti ìrírí ayé mọ́. Lónìí tí mo bá mọ tí ń jẹ́ ènìyàn àti tá à ń pè ní ènìyàn, àṣírí tá à ń pè ní ènìyàn, débi pé mo lè kíyèsí ara, mo sì lè mọ bó ní ṣe, mo sì lè yanjú ara mi pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan. Kì í ṣe pé mo kú lọ sùkúù o. Nípa àwọn ìlàkọjá yẹn, so ni mo ti ní àwọn àṣírí láti lè mọ̀ wípé ìta ń pè ní ènìyàn ni, ibi tí ènìyàn wà ní bó ènìyàn ṣe jẹ́ nìyí. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, ta ni mo mọ̀? Ta ni mo ní? Táwakalitu. Èmi. Lẹ́yìn Ọlọ́run, èmi kò ní ẹnì kankan. So gbogbo ohun tí mo mọ̀ lónìí, ibo mo wá ti mọ̀? Látọ̀dọ̀ Ọlọ́run ni. So gbọ́, ìtọ́ bá fi lè mú jẹ́ pé láì lọ sùkúù, mo wá lè ṣe gbogbo tí mo ń ṣe yìí. Agbára Ọlọ́run ni, kì í ṣe agbára ènìyàn. So ó yẹ kó ti yé ọ wípé kí ni, kò sí ohun tó wà tó ṣòro fún Ọlọ́run láti ṣe. So tó bá wá wà nínú ìlàkọjá kan àbí ìdojúkọ kankan, ó yẹ kó mọ̀ wípé kí ni, kì í ṣe pé agbára ò sí fún Ọlọ́run láti mú ọ kó nínú ìṣòro àbí ìpọ́njú yẹn, àbí láti fi ohun tó fẹ́ yẹn fún ọ, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ yin ara lógo nínú ayé rẹ ni. Ṣé Ọlọ́run kò lágbára láti mú àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò ní Egypt láì bá wa Fáráò fa kankan ni? Ṣùgbọ́n torí pé Ọlọ́run fẹ́ kí àní nípasẹ̀ àwọn ọmọ Ísírẹ́lì kí Kí àdìsẹ́ kí àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn kó lọ pé Ọlọ́run nìkan lẹni tó tó bẹ̀rù, ló kọ́kọ́ fi iṣẹ́ àmì àti iṣẹ́ àmì oríṣiríṣi hàn lára àwọn ará Egypt àti Pharaoh. Kí àwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n lè mọ bẹ̀rù rẹ̀ ní gbogbo ọjọ́ ayé wọn, kó lè mọ̀ pé àní lẹ́yìn òun kò sí ọ̀rọ̀ mìíràn tí wọ́n gbọ́dọ̀ sìn, tí wọ́n gbọ́dọ̀ mọ bọ mọ́. Ló ṣe fi gbogbo àwọn títóbi rẹ̀ hàn. Bẹ́ẹ̀ náà ni nínú ayé rẹ̀, bẹ́ẹ̀ náà nínú ayé mi. Gbogbo tó ń ṣe yìí láti mú kí ayé ògo kó lè jẹ́ tẹ̀pá, láti mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kún lè ti pasẹ̀ tiwa náà jẹ́ni tó yọ lógo. Nítorí wípé kíni, nígbà tí mo ń là kọjá, tí mo ń la onírúurú tí ìdojúkọ kọjá, tí àwọn èèyàn rí, tí mo sì lè jẹ́rìí agbára Ọlọ́run alààyè, tí wọ́n sì lè gbọ́ nípa títóbi agbára Ọlọ́run alààyè mi, sọ fún mi, bóyá àwọn tá à ń sọ tí wọ́n ń banújẹ́ bá ti tí wọ́n gò tó ti tèmi. Ara wọn yà wípé, ah, tí tẹ́lẹ̀ bá fi lè tó báyìí tó sì yin Ọlọ́run lógo, ó túmọ̀ pé kíni, tí tèmi tí ò tó nǹkan kò yẹ kó ní mi lára láti kíni kí lè yin Ọlọ́run lógo. Yín nítorí pé òun ló ní gbogbo ògo. Yín nítorí pé òun ni Olúwa alágbára àti orin rẹ̀. Òun ni ẹni tó jẹ́ odi fún ọ, òun lẹni tó jẹ́ odi fún mi, tí ó jẹ́ kí àwọn ìkórajọpọ̀ ibi àwọn ẹni búburú ègún èpè kó ṣiṣẹ́ lórí ayé ẹnikẹ́ni nínú wa. Yín nítorí pé kíni, òun lẹni tó jẹ́ aláṣepé fún ọ láti wọnú oṣù yìí, gbogbo ìrìn àjò oṣù yìí, òun náà ni ó jẹ́ agbára àti àtìlẹ́yìn fún ọ. Gbọ́, ó ti ṣáájú rẹ wọnú oṣù kẹrin, ó ti ya gbogbo oṣù kẹrin sí mímọ́. Yín nínú ayọ̀ tó ga tí ò lẹ́gbẹ́ tó ní òdiwọ̀n, nítorí pé kíni, gbogbo tó wọ́n rí gẹ́gẹ́ bí òkè níwájú rẹ yẹn lọ́dọ̀ tiẹ̀ kò já mọ́ nǹkan kan. Gbọ́ ni, ó ní ta ni wọ́n òkè níwájú Serubábélì ọba? Nítorí pé kíni, Ọlọ́run alágbára ń bẹ láàyè láti sọ gbogbo òkè di pẹ̀tẹ́lẹ̀. Mọ́ wo àwọn òkè yẹn sórí bí òkè yẹn ṣe ń dẹ́rù bọ̀ yẹn, Sátánì bẹ lẹ́yìn rẹ̀ ní ti kínníkínní lẹ̀rù fi ń bọ̀. Mọ́ wo, gbójú kúrò lára Sátánì, jẹ́ kó di mọ́ Sátánì pé lórí ayé rẹ̀ ó sì mófo. Wàá mọ̀ fi ayọ̀ àti dídùn yìn bàbá yẹn, ó sì rí wípé kíni, nígbà tákòókò bá tó, tíṣẹ́jú ẹ̀ máa pé, orin wẹ́rẹ́wẹ́rẹ́ ló bá mi ṣe, wẹ́rẹ́wẹ́rẹ́ ló ṣe yọrí o. Ohun táyé ti rò wípé kò lè ṣeé ṣe, wẹ́rẹ́ ló bá mi ṣe o, ògo ni f'Olúwa. Lókùú tó ọmọ kan létí gbogbo ènìyàn. Àwọn tí inú wọn dùn, àwọn tí inú wọn ò dùn sí, gbogbo wọn ṣe kíni, wọ́n kọrin yẹn. Àwọn tí wọ́n wá dúró gẹ́gẹ́ bí balógun ọjọ́ kìíní àná tó sọ pé bí a tilẹ̀ ṣí ọ̀run sí, ní bí a tilẹ̀ ṣí ọ̀run, ọ̀hún ò lè dọ̀pọ̀ ní Samaria yẹn. Sórí àwọn yẹn, ìtọ́sẹ̀lẹ̀ sí balógun yẹn náà ni ó ṣẹlẹ̀ sí àwọn náà. Wọ́n ó fojú wọn rí wípé Ọlọ́run ṣe ìfẹ́ ọkàn rẹ fún ọ. Ọlọ́run mú ìlérí àti májẹ̀mú rẹ̀ ṣẹ nínú ayé rẹ. Ṣùgbọ́n àtẹ̀pa ni wọ́n di àtẹ̀pa ní àtẹlẹsẹ̀ àwọn ènìyàn. So jẹ́ ká jọ fi ayọ̀ tó dídùn yin Ọlọ́run lógo. Bá ti ń lọ yin Ọlọ́run lógo, tá à ń lọ gbé bàbá yẹn ga, tá à ń dá gbogbo wọn padà sọ́dọ̀ bàbá yẹn ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Ọ̀run ìbùkún, ọ̀run ìgbéga, ọ̀run ògo, ọ̀run ìṣeré, ọ̀run àṣeyọrí, ọ̀run ìmúṣẹ ìlérí ìgbà tí gbogbo ó ṣí fún èmi àti ẹ láti ìsìn lọ àti títí láéláé ní orúkọ ti Jésù Kristi. Ẹnikẹ́ni ò sì ní sí láti lè tì mọ́ láé àti láéláé. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Èmi balẹ̀ gbẹ̀rún